Truth against manipulations and critical analysis on the complaints before them. Wọn ò bí ìyá ẹ̀dá tó bá jẹ́ pé ó ń work bẹ́ẹ̀ ni, Abike Jagaban would probably be somewhere languishing. But doesn't work that way. In a country where the law works, even if you are a professional, you are a doctor, if you like, ṣe operation fún 1,000 or 1 million people kó wà successful. Ìjọ́ tí professional negligence bá ẹyọ kan tó bá ṣẹlẹ̀, that professional person will pay dearly for it. I'm going to say that again. A doctor, nurse, healthcare givers or whatever, kí wọ́n ti ṣètọ́jú patient 1 million. When there is one professional negligence, you will answer for it regardless of how good and sophisticated you might have been in the past. Kí professional person nílùú òyìnbó kó ṣe operation fáwọn èèyàn kó gbàgbé scissors sí, ó mọ ohun tó máa ṣẹlẹ̀, ó mọ̀ ohun tó máa tì díẹ̀ jáde. A professional person kó operate on a patient kó gbàgbé scissors, he already know the outcome. Kó ti ṣe operation 1 million rí sẹ́yìn, everything was successful. In fact, kí country tó ti ṣe yẹn kó fún ní award, kó ti kọ́kọ́ sing praises ẹ̀. When there is one professional negligence, bí wọ́n ṣe pariwo orúkọ ẹ̀ ní ìgbà tó jẹ́ èèyàn tó ń ṣe dáadáa, wọ́n á pariwo orúkọ ẹ̀ jù bẹ́ẹ̀ lọ when there is one professional negligence, especially if the person is a black. Especially if the person is a black. So this their fight. The shame is on the system and not the people who are actually fighting themselves. The shame is on Nigeria. Can you see that they couldn't go on with the National Assembly interview tí wọ́n invite VDMC because the world is watching and they are at the center of wípé ẹ̀sìn rèé lọ́ ṣe ṣe kí ni wọ́n ṣe tún awo dà, ni wọ́n dáwó sílẹ̀ àbí lọ́tún ṣe àbí lọ́ ṣe wò pé if we say let's come and do this thing in the open, because they know that there are lots and lots of mischief activities already wrong. Wọ́n gbé prison kìíní wá, ibi tí yẹn ti ń sọ̀rọ̀ gan, ó ń sọ̀rọ̀, ohun ẹ̀ ń gbọ̀n because ó mọ̀ wípé òun ti yàgbẹ́ sábọ́, and that is why they couldn't, because tó bá yẹ pé nǹkan tí wọ́n ṣe dáadáa ni, Nigeria will be glad to do what? To showcase it to the international world ipe our system, but they know that there is lot of I mean, they couldn't go on with that open investigation into Bobrisky's term.
And that one too could not do what? Ó jápa. Sorry, guys. Kí ni Bobrisky náà ṣe in return? Bobrisky náà ṣe kí ni? Bobrisky náà jápa. Because Bobrisky mọ̀ pé tóun bá wà on ground, Bobrisky náà ṣe kí ni? Ìyẹn náà jápa. Torí ó mọ̀ pé tóun bá wà Nàìjíríà, VDM will do what? Will ensure that the investigation into his jail term continue. And it's going to put Nigeria out, I mean, in a very, very bad light. So, ìjà wọn tó ń jà yìí is showing the decadence in the Nigeria judicial system, in justice system, in every areas of concern. Okay, nínú ohun tí ìyá play àti tí ọmọ àlùsì, ọmọ àjàràbùkà tóun náà play, nínú ohun tìyá wọ́n pe onílẹ̀, ẹni tó gbé advert wá, ìyẹn náà òun máa pe cousin ní agbèfọ́ba, ẹni tó ń ṣiṣẹ́ fún ìjọba. Ó nóun máa pè, òun máa ní pé kó yọ ọwọ́ kúrò ń bẹ̀, whether the person who is at the center of this thing is guilty or not, they don't care. Ẹ wá sọ fún mi, where is the hope of ordinary people? Ó ń sọ ní bíi pé ara, in fact, bí ẹni pé IG òun fúnra ẹ̀ gangan ni IG. Ó nóun máa pe lágbájá lágbájá, òun máa ní kó gbé ẹsẹ̀ kúrò ńbẹ̀. Tí ò bá dẹ̀ gbé ẹsẹ̀ kúrò ńbẹ̀, òun máa control lọ́ọ̀yà òun kó slam IG, kó slam ẹni yẹn, kó slam gbogbo wọn. And everything eventually played out as he said on that particular conversation. Gbogbo ohun tó sọ yẹn, ipe tẹ́ni yẹn ò bá ti ṣe kinní kan, òun máa ní kó slam ẹ̀, òun ló máa ṣe wá rí gbogbo nǹkan tí lọ́ọ̀yà wọn onífìlà pentigo tó kọ, nǹkan tí wọ́n sọ nínú conversation between Esabod àtẹni tó gbé advert fún, everything ni wọ́n ṣe ń bẹ̀, but kí ni outcome ẹ̀? An ordinary civilian. Oh my God. Ṣe rí ẹni tó gbé advert fún olójú dúdú, ẹ jẹ́ ká gbé fún Lizzy Anjorin. Ẹ jọ̀ọ́, ẹ gbé fún Lizzy Anjorin nínú comment section. Tó bá ń sọ pé ẹ mú ẹ kì í ẹran bí ó rẹ̀ kọ̀. Ẹ rí bẹ́ẹ̀ nìyẹn ṣe sọ̀rọ̀ bí aláṣẹ gbogbo Nàìjíríà nínú conversation òun àti Esabod. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó yẹ kí ọ̀tá Lizzy Anjorin ti wà látìmọ́lé. Ṣùgbọ́n Lizzy náà ò ṣe kíni, kò kéré nínú ayé. Kò síbi tí wọ́n ti gbé matter yẹn lọ. Lizzy fúnra ẹ̀ kò kéré nínú ayé ni, because Ngbà tí ordinary civilian tó lè sọ pé òun máa pe agbèfọ́ba kó mú ọwọ́ kúrò nínú matter tí wọ́n sọ pé èèyàn kú sínú ẹ̀, kó mọ́wọ́ kúrò ńbẹ̀. Definitely inú ilé ni wọ́n ti ń ṣe justice, is not in the court, law court. That is what it means. Where is the hope of ordinary person in Nigeria? Nǹkan tí that's the nǹkan tí call yẹn túmọ̀ sí nìyẹn. Òun máa pè inú ilé, nínú abẹ́ inú ilé ni wọ́n ti ń ṣe ẹjọ́ àwọn tí wọ́n ń rán lọ sẹ́wọ̀n, kì í ṣe inú kóòtù. Ohun tí wọ́n bá ti kọ fún wọn, the script they had already written to them, script tí wọ́n bá ti kọ lé wọn lọ́wọ́ ni wọ́n máa lọ play nínú law court. Simple as ABC. This person is claiming that she had not seen Iya Ibeji before. There is something that they call accelerated mother. Is in kini accelerated mother. You don't have to see. You don't have to be physically present. And meanwhile, souvenir ẹni yìí tí wọ́n bá gbé àlùbọ́sà hóró ẹyọ kan lọ, souvenir ẹ̀ wà ń bẹ̀ tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń ṣíà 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 nínú ilé ẹni yẹn. So there is a nexus that she knows everything about this person. Torí nǹkan tó o bá mọ̀ nípa ẹ̀, kí ló dé tí wọ́n ń ru obituary ẹ̀ káàkiri? Bẹ́ẹ̀ bá gbálùbọ́sẹ̀ ẹyọ kan lọ, obituary ẹ̀ wà ń bẹ̀. Tó bá gbé kinní kan lọ, obituary ẹ̀ wà ń bẹ̀. Okay, this person now fell ill under your care. Ò bá ṣùrógódó, ó ṣú padà lọ bá ìyá ẹ̀ tí ò gbà lọ́wọ́ ẹ̀. Kò gbà lọ́wọ́ ìyá ẹ̀ o. She is in contact with Baba Abeji o. She is in contact with Taofiki o. Ibi tí wọ́n ti lọ gbé ọmọ nìyẹn o. Ní ìgbà tára ọmọ ò wá yá, ẹ wá dá padà lọ bá ìyá ẹ̀ lálẹ́. Something is definitely fishy. Àbí ẹ rí Bàbá Àbèjì nínú party tí wọ́n ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? She has a contact with these people. Ọ̀dọ̀ ìyá tí o ò ti gba ọmọ, o ò gba ọmọ lọ́wọ́ ìyá yẹn. Ìyá yẹn kọ́ ló fún ẹ láṣẹ ọmọ. O ní she is an adult. You can choose to help her. Fair enough. Then when this person now fell ill, when you knew she's an adult, you do not need the permission of any family member to enter her life, to go into her life and help her. Why did you need an adult to receive her when she was ill? Does that make sense? Does that make sense? When you were using her as a bait to fight your battle, you said you do not need the consent of anybody because she's an adult. If she is an adult and you as you claim you are washing off your hands kúrò nínú ayé ẹ̀, ẹ fẹ́ dá padà, why did you return her to the person that you didn't collect her from?
This is where the police needs to do their work. Whether you are physically there or not does not exonerate you from this crime. You were the one that posted the video of her return ní orí page ẹ̀ with your watermark covering her visibility. How did the video get to you if you have not seen her physically? Who control the return? Who orchestrated the return? Hello? Hello? This is where the Nigerian police needs to dig and dig. It is common sense. Àwa tá a kà lọ yìí gan. It's just common sense. That lady's care was compromised. Everybody can fall sick. But if you have promised me heaven and earth that látijọ́ tó ti wọnú ayé mi, mi ò ní mọ̀ṣẹ́, mi ò ní mọ̀yà mọ́, especially somebody who is vulnerable, then I expect so much care. Hello? If you have promised me wàá sọ òkè dilẹ̀, I want to give you better life, and I fell sick. I fell sick. What is the impact? What did you do to help me get better? Instead, they package her back to the family they didn't collect her from with 10,000 naira as a discharge fee, repatriation fee, 10,000 naira, a family of three, plus the family they returned her back to spend 10,000 naira. Tell me. Tell me. Bádájọ́ ayé ò bá da dáadáa, tọ̀run á dá. Tó bá ṣe dáadáa, wọn á bá ń bẹ̀. Tí wọ́n bá ṣe tó bá kù díẹ̀ káàtó, wọn á bá ń bẹ̀. Kò sí bí wọ́n ṣe lè pẹ́ láyé tó, wọ́n á jẹ ìyà ẹ̀. So where is the care? Gbogbo ìgbà tí wọ́n fẹ́ máa build the evidence pé àwọn ń tọ́jú ìyá àbèjì, ẹ rí i pé nínú fídíò wèrè kan tí manager ẹ̀ post tó lọ ṣe tó mú fóun, ẹ rí i wípé wọ́n ti pack bed yẹn gan, kò sí aṣọ lára bed yẹn mọ́. Wọ́n kọ̀ kó owó fún wọn ní kó máa kà yẹn dẹ̀ ká 1, 2, 3, 4, 5, 6, 7. Bó ṣe ń kà tán ló bó ṣe ń ka owó yẹn tán, wọ́n ń gbé kúrò nínú ilé yẹn straight. Njọ́ tí wọ́n máa kọ́kọ́ ná wọn fún wọn nílé, ilé grey kan ni wọ́n gbé wọn lọ. Nígbà tí wọ́n máa dá padà, wọ́n dá padà pẹ̀lú ilé purple. All these things, there are dates and dates. Ní ìgbà tí wọ́n ní ìyá àbèjì ń ṣe dáadáa under their foundation on the 11th of September 2022, I mean 2023, yeah. The same September, later that month, wọ́n náà wọ́n dá padà lọ bá ìyá ẹ̀. Everything is available. All this, there was against them. All this evidence is what is available. Wọ́n dá padà lọ bá ìyá ẹ̀. So kí ló ṣẹlẹ̀ between September 11, when you say she was beautifully doing well under your foundation, and September of the time that you claim to have returned her? What happened in between? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? This is where the police needs to do their work. Nigeria Is not a lawless country. It's just that ṣẹ́rí gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí, ẹ̀yìn lọ́tí ló ń yọ́ ṣe o. Bíi kí ṣé ẹ rà àwọn lẹ́tà kan tí wọ́n gbé sí orí Facebook tọ́nà àwọn slam agbèfọ́ba, ìyẹn bàbá ọlọ́pàá yẹn, wọ́n náà wọ́n slam ẹ̀, wọ́n ní meet us kìíní kan kìíní kan. Deliberately they omitted the date. There was no date. They now went to court lẹ́yìn. See, this is how mischievous the system is. There is no hope for ordinary person. They were the one that slam it o. Ẹ lọ wo lọ́dọ̀ Objective, ó wà ń bẹ̀. But deliberately they didn't put date. They now went. I'm sure they have even gone to court before they post that thing. That is how barbaric the justice, the judiciary system in Nigeria is. I am very, very certain that they have gone before they even pasted that kini pé they are inviting Agbefoba to come to court. I can bet you to my life, because what would make you to omit, to deliberately not put a date that you want somebody to appear in court? Why would you deliberately? It's because you are mischievous. So wọ́n gbé yẹn lọ. Gbogbo àwọn rádaràda tí wọ́n ń ṣe yẹn. In abroad, no matter your crime, you have ample time to prepare yourself. Gbogbo bí case ẹ bá ṣe ń lọ, you get it in your mailbox. They will communicate it to you through your solicitor. You get it through the court skinny. Tó bá adjourn ẹ̀ pé next sitting is in April kìíní kan, April yẹn ni, kò sí ní tó máa yẹ. There is orderliness. Ah, your next hearing is on Tuesday kìíní kan kìíní kan. You have enough time to prepare yourself, to make yourself available, but it does not work that way in Nigeria. Somebody that wants to slam you will deliberately omit court dates because they want to go there and make you look like you are not complying to the order of the court. On what ground? If they don't have anything to hide. If they don't have anything to hide, on what ground would you say you slam somebody and you are going to court without the person's knowledge because ẹ fẹ́ gba judgment lẹ́yìn ẹni yẹn? To what end? To what end? If they don't have anything to hide. This is sad. This is sickening. This cannot happen in a country where there is law and order. Gbogbo orí burúkú tó ń dánwò Nàìjíríà yẹn kò lè ṣe nínú United Kingdom. Òun gan mọ̀ bẹ́ẹ̀, torí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, gbogbo àwọn èèyàn ló máa máa yọ jẹ bí ẹran nínú United Kingdom. A máa yan àwọn èèyàn jẹ bí ẹran tó bá jẹ́ pé orí burúkú tí wọ́n bá ń ṣe ní Nàìjíríà yẹn ó lè ṣe nínú United Kingdom. A máa yọ àwọn èèyàn sẹ́nu bí ẹran ni. Títí Sọjí, he was caught in the act. Tí gbogbo yín bá ń rántí ibi tí Sọjí ṣe, wọ́n Sọjí wà lórí live chat, Làwa là ń sọ fún pé wèrè tó ní gbọ́múlé láǹtà ó wà ń sàlẹ̀ ilé ẹ o. So it is clean and clear that the officer were watching it whilst they were on their way to pick Soji up. They watched it. So he was caught in the act. Many, the numbers of people that was watching it live. So he does that kò sí corner corner fún Soji. And the system what? They nailed him to the offense, to the crime. Bọ̀ àwọn tí wọn ò ṣẹ́ tó wá fẹ́ máa wá fi pọ́nmúlé láǹtà ẹ̀ pákéjì, kí ló gbàgbọ́ ń bẹ̀? Ó dobùrọ̀ ìyá súré because they are forensic investigation. You can report. You can maliciously report in United Kingdom or abroad. You can maliciously report, but you cannot maliciously send anybody to prison if they have their facts against you. So malicious yẹn sìn yìí, oh, you cannot report the same offense again because you have been exposed. Tó bá jẹ́ pé o lè report ẹ̀, ó yá tún try it again. N fẹ́ mọ alpha. You have been exposed. Nígbà tó máa gbé táyé jẹ lọ tó pákéjì orí burúkú tó kò sọ fún wọn pé òun máa ń bú o, kò bá wọn sọ o. She painted herself like innocent. Bọ́ngbà tí wọ́n fi tírélà ru ọ̀rọ̀ débẹ̀, àwọn yẹn gan wò pé wetin dey happen gangan, wetin dey ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ṣe báńbáṣí ni wọ́n jọ fún wọn the same warning lọ́jọ́ fáwọn méjèèjì. Tó bá ní wọn fóun wọn ni ẹni kó porúkọ Àbíkẹ́ tó máa ń ṣe Àbíkẹ́ Jagaban ọmọ fún mi láyọ̀ àìná, ẹni kó wà tá kó wá pè kókò kó ṣe kó dẹ̀ pa àwọn tó ń ṣó ẹ wà tó wà standby kókò sọ ẹ Àbíkẹ́ Tolúlọpẹ́ ọmọ fún mi láyọ̀ àìná ọmọ ìyálẹ́gbàá kìdí kan kìnì kan, ẹni kó sọ fún 10 seconds kó dẹ̀ pa fóònù, kó pa ṣó yẹn, kó dẹ̀ delete ẹ̀. Àwọn tó máa gbé wọ́n ti gbé. Kò lè ṣe. She got the same, both of them. Hey, you stay in your house. You too stay in your house. No corner corner, no worry worry. Hello, sorry o. I got a call, so. Bí mo ṣe ń sọ lọ, kò lè report the same offence again. Wọ́n ti ṣìtú bọ́m̀bọ̀m ẹ̀. Tó bá lóun gba judgement tó favour ẹni kó post ẹ̀.
Ẹni mo challenge ó wà ń bí ọ̀ bí yàrá kú ìyá ẹ̀ rè ó ní wo ta ni, ó ní wo ta ni ẹni kó post judgement ẹ̀ bọ̀. Àwọn olórí burúkú yìí tó ń ṣe ní Nàìjíríà yẹn, tó jẹ́ wípé wọ́n máa lọ cut corners, ṣe rádaràda, ẹ̀ máa wọn sneaky sneaky kinní yẹn tí ò ń ṣe openness, gbogbo àwọn yẹn, tó bá dẹ̀ yẹ pé òun ti gba kinní náà ni, fair and good. Tó bá ní òun ò lọ ibi tí wọ́n ní wọ́n ti òun mọ́, tí lọ́ọ̀yà ń sọ ń pa ẹ̀ lẹ́yìn lọ́ọ̀yà tó lọ interview, tó bá ní òun ò lọ bẹ̀, it shows how corrupt the system is náà ni. The shame is not on her. The shame is on the system. Can she do that in United Kingdom? No. The shame is on what? Is on the system. How bastardized and corrupt the system is. If she's claiming that pé òun wà níbi tó ti ń dó òun pa, òun wà níbi kíní kan kìnìkan kan, when the person who is charged for murder is supposed to be what? To be under police custody, and the person claim to tell us, the public, that òun ò sí ńbẹ̀, then the system is corrupt. Ẹ ṣáà máa bá gbé pamọ́. Hello? Ẹ máa bá gbé pamọ́. If the person that was declared wanted by the Nigerian police and they eventually got a hold of her and she was supposed to be in police custody and she came to the public to tell us that it did not happen, she was put in a private accommodation níbi tí wọ́n ti ń dó òun pa, then it shows that the system is corrupt. Can she do it in United Kingdom? No. Can that happen in a country where there is law and order? No. So instead of the shame to be on her, is on the whole of Nigerian police. So it's not something to even celebrate or brag about. It is something that it's called for concern. It is what was. It is something that was called for concern. Just like the Bobrisky own. It was not going to put Nigeria on any better light. That is why they killed the matter. Titi Bobrisky, they couldn't continue with the open investigation because if they know, it will expose them and it will put them in a very bad light. So wọ́n ṣe kí ni? Wọ́n cut here. It's the same thing tí eléyìí náà ṣe kí ni tó ń portray. You are the people that declared her wanted, and Nigeria police cannot on their own declare anybody wanted. It has to go through the court. The court must have given the order before the Nigerian police can do it. And if Nigerian police now did it, declared somebody wanted, and they eventually got a hold of that person, and they said they are doing investigation. Whilst they are doing investigation, the person is supposed to be in their custody. But the person is coming out in 2026 to say that pé òun wà níbi tí wọ́n ti ń dó òun pa, tóun ti ń fi àwo olókìní kan, then they should question Nigerian Police Force. Hello? They should question them. Ẹ gé ohun yìí, ẹ bá mi gbé fún àwọn èèyàn yín. If I have said anything out of place, cut my voice, give it to the people that you are using. It's going to speak to their conscience. Cut it and send to them. The people that you are using. This is going to do what?
Is going to speak to their conscience, because this is the truth. If they come on social media to tell us that ẹni yìí à ń wá fún murder, à ń wá fún XYZ crime, and they eventually got a hold of that person, and they made the public believe that this person is in our custody under investigation, and the person that was declared wanted came in 2026 to tell us that kò ṣẹlẹ̀, ipe gbogbo bíbá yìí wọ́n ń dó òun pa ní private home kan, when the Nigerian police told the public that this person is under our custody for investigation, then the shame is on the system. Ẹ gé, ẹ gbé lọ fáwọn tẹ́ ń lò. Let them come and challenge this. Ìwọ ló sọ ibi tó ti sọ, mo ṣọ́ọ̀pọ̀ ti bẹ́ẹ̀ gbé pamọ́. Meanwhile, ẹni tó bá tó bẹ́ẹ̀ kó lọ sọ ní. Anyway ṣá, ìyẹn tún dọ̀rọ̀ ọjọ́ mi. Ìyẹn tún ṣe kí ni, ó tún di ọ̀rọ̀ ọjọ́ mi. Bọ̀ nǹkan tó sọ, ẹ má kó dànù. It is something people need to react on and get to the bottom, because anything can happen. If it happened to Bobrisky, then I feel something of such could happen. Then they need to question the system. Have you not heard a case tí wọ́n ló ń ṣẹlẹ̀ ní, is it Port Harcourt or so? I can't remember one of the, I read it on social media too. These people are condemned criminal. They have already sentenced them. Wọ́n wá ní wọ́n lọ ṣe operation kan. How they came out of the prison, nobody knows. If you Google it, you will see it. It's on Google because I read it on Google. I didn't make this story up. I read it on the internet. Wọ́n náà wá lọ já olè kan, wọ́n lọ ṣe ọjà olè. So owó tí wọ́n kó ń bẹ̀, wọ́n lọ lé kan, wọ́n wá fi POS, wọ́n fi POS, I can't remember vividly. Bóyá wọ́n fi POS gba owó àbí wọ́n ní kó transfer sínú ẹ̀. So àwọn tí wọ́n wá lọ́lé wọn lọ jalè yẹn, wọ́n wá trace account yẹn. Account yẹn happens to be for a female. Ẹni yẹn wá ní à boyfriend òun ló ń send owó sóun. Ìgbà tó máa dárúkọ boyfriend, boyfriend yẹn jẹ́ ẹni tó yẹ kó máa serve jail sentence ní state kan tó ti condemn ni o. How did that person left the prison to go and continue stealing and robbery? Then the system should be questioned. Their chain of people. So wọ́n ṣàrí pé wọ́n send owó, gbogbo àwọn tó send owó yẹn sí obìnrin ni gbogbo àwọn kan mọ̀, àwọn kan ò mọ̀, ṣó ti yé yín? Bọ̀ yìí tó mọ̀ gangan ni first person tí wọ́n kọ́kọ́ lọ interrogate pé boyfriend òun ó wà ní prison kan. Wọ́n dárúkọ prison yẹn, I can't remember, I can't remember. But when you Google it ṣá, Google should be able to tell you. So ohun tóun fẹ́ fi yan fandafanda yìí, tó fẹ́ fi ṣe, tó fẹ́ fi yan fandafanda, èmi mọ̀ pé irọ́ ni, but ẹ má mú nírọ́. Let her come and say it before the people. You gather your own evidence. She's the one that is claiming that it never happened. Then when the investigation continues, torchlight that area to the Nigerian police. Or as a matter of fact, you can slam them. If they made us to believe that this person is under their custody for further investigation and this person is coming out with video evidence to confirm it, then question them, let them provide reason why.
Òun fẹ́ fi galgan fanta ni, but it can be used against her. Yesterday is 24th of kinní kan, help me celebrate. In fact, I'm going to hold this. God, the Lord of God has been so good to me. Kinní kan, kinní kan. Everything has been cleared and removed. Glory be to God. Glory be to God. It still shows how the system has been bastardized. Yes. Glory be to God. Everything have been thrown away. Àbí kinní kan, gbogbo ẹ̀ pátápátá, gbogbo ogun ni kò bá mi ṣẹ́, má máa ṣẹ́ kọ kù. Glory be to God. It still shows the system is bastardized. Can that happen in United Kingdom? No. You will spell it to the letter. So you cannot excuse yourself from what has happened to this lady. Because the last time we checked in September, you said she was doing well under your care. The same September, you came when she passed on, when she had already passed on. Ẹni ẹ̀ dá padà ní September. Fídíò wà o. Ẹnu ẹ̀, your words against you ni o. Gbogbo ẹ̀ náà dẹ̀ wà ńlẹ̀. Ẹni okay, kí ló wá ṣẹlẹ̀ ní September between when she was doing well and when you eventually carried her back? That kí ló ṣẹlẹ̀? Forgetting that this person is what? Is a public project. Ǹjọ́ tẹ́ ẹ wá fi agídí gbà lọ́wọ́ Àbíkẹ́ Jagaban, she didn't keep it to herself. She wrote on her foundation page that this person has been reunited back to her family. And she stated that you, kiniko kiniko, she is on her page. She didn't keep it to herself. She made it public. When the Iyabeji started falling sick, why did you keep it away from the public eyes? Why? You should be able to say, ó jágbà, ó promise wọn ní heaven and earth that their life is going to be better for it. And when this thing begin to take another kini, you decided to do what? You decided not to feed the public on the latest happenings. Ó tún kú gan. You are not bothered. You didn't show empathy. You didn't empathize with the family. Instead, you want to intimidate them because you think you have some people. Bẹ́ẹ̀ bá dáadáa, bẹ́ẹ̀ dáadáa, Ọlọ́run àtúnlá. Ìyá tó lose ọmọ, tó da ọmọ mẹ́rin sílẹ̀ fún, o tún fẹ́ harass wọn náà, Ọlọ́run ni ò gbà fún ẹ. Wọ́n ní tí kinní kan bá ṣe kí tí kinní kan bá sọnù, ó yẹ kó lówó ẹ̀ wá. Tájá bá sọnù, ó yẹ kó lówó ẹ̀ wá. Ṣé ìyá àbèjì àti family wọn, wọ́n ti ṣẹ̀ by questioning you on what happened to their daughter under your care? Ẹ̀ṣẹ̀ wo ni wọ́n commit? Tájá bá sọnù àbí tó kinní kan bá sọnù, wọ́n ní ó di dandan kí olówó ẹ̀ kó wá. Wọ́n ní must ní ó di dandan kó olówó ẹ̀ kó wá. Olówó ẹ̀ wá ń bí ẹ́. Anybody can have issues with their family. Ìyá àti bàbá ń jà, bàbá àtọmọ ń jà.
They can distance themselves, they can abandon themselves for a while, but wọn ò lè wish ara wọn ní ikú. Ìyá àtọmọ tọjọ gbé àpótí tí wọ́n jọ ń ṣẹ̀kébú, tọjọ ń búra wọn, ìyá ò lè ronú pé kó bàjẹ́ fọmọ òun, pé kọ́mọ òun kó wọ kó ṣán kó fòṣánlẹ̀, kó kú lójú ẹ̀mí òun, bó tilẹ̀ wù kó rí, kọ́ máa jà lójú méjèèjì, kó máa sọ ìyá òṣì ni ẹ́, kíyẹn náà mọ òṣì ni ẹ́, ìyá burúkú ni ẹ́, kíyẹn náà ọmọ burúkú ni ẹ́. Ìyá yẹn ò lè gbàdúrà no matter what kó sọ wípé kóun mọ sàárè ọmọ yẹn, kọ́mọ yẹn kó fòṣánlẹ̀ lójú ẹ̀mí òun kó kú. Kò possible. So the relationship that exists between mother and child, it is insignificant to what led to her death. Kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀. Ọmọ ṣépè fún ìyá, ìyá ṣépè fọmọ, kò ní kankan ṣe, kò ní nǹkan kan ṣe pẹ̀lú kí ló ṣe ọmọ ẹ̀, báwo ló ṣe di all of a sudden tó jẹ́ pé ọ̀fọ̀ ẹ̀ lẹ́wà tó fóun. Kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀. So ìwọ ló dé ló fẹ́ fi ọmọ yìí bá àwọn èèyàn jà, ẹni tó ṣàánú ẹ̀ nígbà tọmọ yìí wà lọ́ndà ọlọ́wọ́ síbí, òun ló ń sanra, ọlọ́wọ́ síbí ló ń gbẹ. Nígbà tó wà lọ́ndà ọlọ́wọ́ síbí, òun ń sanra ni, ọlọ́wọ́ síbí ló máa ṣàìsàn, ló máa ṣe kí ló ń pè, ló máa look after àwọn ọmọ yẹn. Ìgbà tó fagídí gbà wọ́n tán, tó fagídí gbà wọ́n tán, o dẹ̀ tún fẹ́ lo that same person tí ọlọ́wọ́ ṣíbí sacrifice her time, her money, o fẹ́ fi bàjà to say that pé wọ́n jí òun gbé ni. Your words are there. Ohun ẹ is everywhere. So you cannot come and say that you didn't say it. Your own way is everywhere. When you didn't succeed at that, eventually ó já sí ibi tó já sí fún ọmọ yẹn under your care. Ó padà já síbi tó já sí fún. And you now want to twist the narrative that ẹ̀yin ti dá padà. Ṣe bá a rí fídíò jọ́ tó náà dá padà lọ, má yọ fídíò yẹn without watermark, kò post ẹ, let the public be the judge. Èyí tẹ́ ẹ ti filter, tẹ́ ẹ ti fi filter pa gan, tẹ́ ẹ kówó fún, tẹ́ ní kó máa kà, ọrùn ẹ dúró lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, ẹyọ kọ̀ọ̀kan báyìí. She's not looking good in the video tẹ́ ẹ kówó fún, tẹ́ ní kó máa kà pẹ̀lú filter. Ojú ẹ ti jìn wọnú nínú ìtẹ́ni kó máa ka owó, ojú ẹ ti jìn wọnú. Nǹkan tí ó jẹ́ kí ìwọ náà ní proud, kó pride lórí ẹ̀ nìyẹn. Tó bá jẹ́bi tó ti look well, tó look good, o ò ní fi watermark bà gbogbo ojú ẹ̀jẹ̀ àti filter. People can fall sick. Anybody can fall ill. Kí lorúkọ ọmọ lady yìí ń sìn? Blessing CEO. She's sharing her progress. Tó bá nẹ́ni tó yẹ pé kò yẹ kó wá síta láti wá sọ irú nǹkan tó ń ṣe òun nìyẹn, Blessing CEO ni. Ṣùgbọ́n ọwọ́ tó bá ń dùn yàn, yàn kì í kó sínú aṣọ. You don't know where you can get help. Ó bò ó nítorí pé bó o ṣe gbà is not something you can be proud to tell the public. You coveted her, you collected her by force. Ìyẹn ò mean anything náà. Ẹni tó bá ní passion, tó ní ní passion for humanity, you can still pé, "Ah, ọmọ yìí o, à ń tọ́jú ẹ o, but all of a sudden nǹkan báyìí ló ṣe o, but these are the steps that we have taken, or we want to take her back." Why did you? Because you don't want to appear to be a failure. Òun lẹ ṣe gbé gbogbo ẹ̀ pamọ́, lẹ fi ṣe lóko òru. O ò fẹ́ appear to have failed on her. Ṣèbẹ́yìn náà rí ṣégè banza nígbà tẹ́ fi tó gbà orí ṣégè banza náà hàn bí ìyá ẹ̀rẹ̀ kò sọ ṣégè banza ẹ rí. Every step of the way nígbà tó wà lọ́ndà lọ́wọ́ síbí, ah, èní o, àwọn lọ sí kinní o, máa wá sọ nígbà tó wà lọ sọ́dún kinní kan léni o, ọ̀la báyìí wọ́n tún ní ká wá ṣe kinní kan. She was giving update níjọ́ tó dẹ̀ fi ìwọ̀ wọ́ra tó fi jágbà right there, right there. Abike Jagaban updated it on her page to carry the public pé this person is no longer in our care. When you return her, when you knew that this person is public project, tó gbà tó ní dá padà, kí ló dé tó o carry? If you can celebrate that she was looking good under your care, why did you not celebrate that you have returned her? Àbí mo ṣì béèrè ni? If she can celebrate that this person is looking good under her care, why did she not celebrate it when this person left her care to be with her family? Why didn't she update it? Then she knows what she's doing. Hello? That means she knows what she's doing. Tẹ́ bá kówó fún ẹ, update ẹ̀ sórí page yín. Tẹ́ bá gbálùbọ́sà lọ, ẹ update ẹ̀ sórí page yín. Ìjọ́ tẹ́ni yìí wá stop from being in your possession, why didn't you update it on your page? Why? Hell, why didn't you update it on your page? If you can celebrate it, the àlùbọ́sà góró kan, gàrí agolo méjì, sachet tin tomato mẹ́rin, kinní kan kinní kan, this person is enjoying under our care. When she ceased to be under your care, why didn't you update the same? Definitely, you guys know what you are doing. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀. When this person was under Abike's care, she is giving update. These are the twins today. These are the kinní kan today. This is their mother yesterday. Kinní kan. Ǹjọ́ tó dẹ̀ gbà tó jágbà, ó lọ sórí page ẹ̀, ó sọ pé ó ti gbà á lọ́wọ́ òun lénìí, ó date ẹ̀ síbẹ̀. Definitely, there is more to this. Nǹkan kan wà ń bẹ̀. Ọlọ́pàá ní kí wọ́n ṣiṣẹ́ wọn. Ọlọ́pàá ní kó ṣiṣẹ́ wọn. Gẹ́ẹ̀ yẹn ò ṣé kinní ń pààyàn ni, tíbi ń pààyàn ni, tíbi ò kí ń pààyàn. Tó o bá lọ fún right care, o máa gba abẹ́rẹ́ ni àti oògùn. Tí o bá ti ń ṣe TB, o ní HIV, because HIV náà máa ń gbé TB wá. But tí o bá ti ń ṣe TB, even TB HIV gan, tó o bá tọ́jú ara ẹ̀, táwọn èèyàn dá sí ẹ, tó lọ sí hospital, tó lọ fún ìwò ẹ̀hún help, àwọn èèyàn ń yí dá. Ká má tí wàá sọ ordinary dry cough.
Tí ò ní nǹkan kan míì pẹ̀lú ẹ̀. Why not? Ẹni yẹn lè sustain, ó lè heal up. Ṣe rí, kí ló ń pè nígbà tí ordinary crọcrọ crọcrọ tó wà lára ọmọ yẹn, nígbà tó wà l'under care ọlọ́wọ́ síbí, ọlọ́wọ́ síbí gbé lọ sí hospital, crọcrọ lásán, ó dàbá àwọn ọmọ tó máa ń ní ìlà yẹn ni. Gbàtọ́ lọ́wọ́ síbí rí tó ṣe kinní, ó gbé ìyá ìbejì lọ sí hospital, wọ́n dẹ̀ fún ní ointment, oògùn pé kó máa fi pa. Ìgbà tó máa gbà kúrò lọ́dọ̀ ẹ̀, ó ti lọ. Tẹ bá rí fọ́tò kan bí tó ti wọ wig tó rẹ́rìn báyìí, kinní yẹn ti gbẹ lójú, ó ti ń lọ. If Ọlọ́wọ́ Ṣíbí can carry ordinary crocro to hospital, I know she would even do more. Kó bá rí i pé bóyá ó kọ̀ wúkọ́ lásán. Ìwọ fi jà ní tẹ́mi ẹ̀ fi jábọ́. Ó fi jà ní, ó fi bọ́ lọ́wọ́ ṣíbí jà ní tẹ́mi ẹ̀ fi jábọ́. Ó wá bò mọ́ra ẹ̀. Wọ́n tún wá ń sọ lórí social media pé ọmọ yìí, nǹkan báyìí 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 ló ní pé kọjọ nítorí Ọlọ́run o. Kinní kan kinní kan ló ṣẹlẹ́dẹ̀ ń pàkọ́ o. Ìwọ nu Ọlọ́run nù. Tó bá ṣe dáadáa, ẹ̀bí ó ti tiẹ̀ náà nìyẹn. Kò sí nǹkan kan téèyàn ṣe tó gbé. Kò sí nǹkan kan téèyàn ṣe kó gbé, àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Àwọn tí wọ́n bá ti ní owó bí àwọn bíi family Mohbad, àwọn tí wọ́n bá ti lówó lọ́wọ́ tó lẹ́jẹ̀ lọ́rùn, wọn ò gbọ́dọ̀ kọ́ máa ṣe wọ́n ṣàbàṣàbà, kọ́ máa ṣe wọ́n bó ṣe wù wọ́n ní àbí ẹ̀yin nu Ọlọ́run ni bẹ́ẹ̀ dáadáa, bẹ́ẹ̀ dáadáa, Ọlọ́run àtúndá. Oh. Exactly, Lánrè Àjàó, ẹni tẹ́ pè ní adult, tẹ́ ń kówó ẹ̀ fún Ìyá Bílíkì, adult lẹ pé o, ipe ẹ̀ need the permission àwọn parent ẹ̀ láti look after ẹ̀. Ẹ wá ń kó owó oúnjẹ fún Ìyá Bílíkì ipe kó máa gbà ní 500 500, 500, adult. Ṣùgbọ́n gbà tí adult yẹn tó fẹ́ lọ kẹ́ padà, ó kẹ́ adult padà fún ìyá ẹ̀ tó gbà lọ́wọ́ ẹ̀. Make it make sense. You are having selective sentiment. You are having selective amnesia. If you say this person is an adult, you do not need the permission of her parents to get her, then why do you need her, I mean, to be at her mother's place? Ẹ má fọ́ fún kankan o, kò lè ṣẹlẹ̀. Wọ́n ní according to information I got, Okete is trying to use Ṣèyí Tinubu. Ṣèyí tó yọ Michelle just because they called him out alone. Nígbà tí VDM tó unfollow ọmọ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, I am very certain tí orúkọ ẹ bá wà ń bẹ̀, they will call him out.
Bẹ́ẹ̀ ni. Let them do it and let's find that his name is part of it. They have a lot to lose now. They have a lot to lose now. Now tí wọ́n ń wá second term. Mo sure pé kò ní fẹ́ rìn bèbè, kò ní fẹ́ rìn bèbè náà. Ẹni tó lè unfollow ọmọ yẹn just because ọmọ yẹn sọ pé òun ni sponsor òun, pé kinní kan kinní kan tó ń dárúkọ, tó ń ex, tó lè unfollow ìyẹn ò pààyàn o. Ṣọmọ yẹn pààyàn? Ṣé wọ́n ní murder case wà lọ́rùn ọmọ yẹn? Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Let them do it. Kọ́dẹ̀ lórúkọ ẹ̀ wà ń bẹ̀. The public will call him out. Tó bá sọ wípé mẹ̀kúnnù ò ní ẹ̀tọ́ lábẹ́ òfin Nàìjíríà, let them do it and his name is inside. Kọ́ ní mẹ̀kúnnù ò lẹ́tọ̀ọ́, mẹ̀kúnnù ò ní ọ̀rọ̀. Ẹ gbàgbé yẹn unless tí wọn ò bá sọ ohun tó ṣe. Mo sure pé ST will not want to get himself messed up in such matter or situation. 100% ni. Ẹ gbàgbé. They have a lot. Òun náà ní political ambition fúnra ẹ̀, ST fúnra ẹ̀. Ó ní political ambition. And I know he would not want to jeopardize his chance sí ọmọ tí ò mọwọ́, tí ò mẹsẹ̀, tí ò mẹni tó bí ọ̀rọ̀. I know he will not. Kò possible. Me, I know. Wọ́n lè máa tàn yín àbẹ́yìn kan ẹ̀kọ́ jókòó ẹ̀ ń rò. Káwọn sọ ọ́ ni pé òun ló wà ń bẹ̀. The public will call him out and tag him on everywhere and take it to a bigger platform. Tó bá jẹ́ nǹkan tí wọ́n fẹ́ ṣe fún mẹ̀kúnnù nìyẹn pé kí mẹ̀kúnnù kó má ní justice, wọ́n máa ṣàlàyé. They have a lot to lose now. Ẹ jẹ́ má fọ̀. ST, does that guy look like someone that likes controversy? Does that guy look like someone that likes his name to be mentioned in radarada? He does not look like it o. So ẹ má fọ̀ o. Whether ST ò lè ṣe, kò lè fa tagúngún létí rò. He is somebody that does not like his, he respect himself. Kórúkọ ẹ bá wà ń bẹ̀, tí wọ́n bá call attention ẹ̀ sí, tí wọ́n jẹ́ kó mọ ohun tó ṣẹlẹ̀, he will wash off his hand. Bẹ́ẹ̀ ni, he will wash off his hand. Kì í ṣèyàn tó fẹ́ kí orúkọ òun wà nínú rédèrèdè rádaràda rárá. He is a man that has integrity. He does not like social media noise, pé kó máa pariwo orúkọ òun fún nǹkan ìbàjẹ́. He is not somebody that likes it o. Tó bá jẹ́ yẹn náà ni àákọ̀lẹ̀ how to buy yìí náà. Kọ́ tètè gbèsè létí. Eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ mẹ̀kúnnù ni tí wọ́n fẹ́ fọwọ́ ọlá gbá lójú o. Hello. Then tí ẹ̀hún táwíjín tó rí pé you see. Ẹ̀yin èèyàn, you are always, I don't know how you people see. Ṣẹ́rí, everything that happen on social media is not the real kini that happens behind the scene o. Hello? Gbogbo ohun tẹ́ ẹ̀ ń rí tó ń ṣẹlẹ̀ lórí social media yẹn is not the same thing as what is happening behind the scene.
Òun tó ń ka kinní fún Ṣèyí gan lórí ìdúró, orí ìdúró kọ́ ló wà, kó lọ mú private session òun àti Ṣèyí wá. Everybody was there. Ó dẹ̀ ń ka script yẹn látòrí fóònù. Ẹ sọ pé kó ṣe kó wá sọ wàhálà tó ṣe kó tó dé iwájú yẹn. Does she look settled in what she was reading? She fought her way through. Ẹ sọ pé kó wá já mi nírọ́ pé kò rí bẹ́ẹ̀, pé ally òun ni, kó dẹ̀ post, kó fún wa evidence. That one, she fought her way through to get his attention. Tó bá ní ally òun ní ST, ẹni kó post evidence pé ally òun, yàtọ̀ sí ibi tó struggle lọ láti lọ get attention ẹ̀ after fighting her way through to the place. Ẹni kó fún wa ní evidence another place ibi tí wọ́n ti jọ wà. She cannot produce it. Ó lè ṣẹlẹ̀ lọ́la, but it didn't happen ní visit tí wọ́n wá yìí. Hello? It did not happen ní visit eléyìí tí wọ́n wá yìí o. Ó lè ṣẹlẹ̀ lọ́la kó tún lọ ṣe àtàṣe mátaṣe mátaṣe mátaṣe, ẹ̀hẹ́n, kó tún sáré steal photo session, ẹ̀hẹ́n. Photo session tẹ róhun àti Fúnkẹ́ Akíndélé tí wọ́n wá tí wọ́n ṣe kinní yẹn, ẹni kó fún wa ní another private conversation pẹ̀lú òun àti Fúnkẹ́ Akíndélé. She cannot produce it. We can identify parasite from afar. Parasite. People who are forcing, who are social climbers, who are struggling to be there. We can smell their bullshit from afar. Èyí tó wọn àti Fúnkẹ́ Akíndélé tó sáré ṣe tó ń rẹ́rìn bí ẹni tí wọ́n sẹ̀ ń gbò ní wọ́n àwùjẹ yẹn. Ẹni lẹ́yìn yẹn, àwọn Túndé Perry gan, àwọn yẹn sì ní close ally. Ẹ rí i pé Fúnkẹ́ ó flow pẹ̀lú Túndé Perry nínú fídíò yẹn. Ẹni kóhun lọ mú, ó fẹ́ ṣe kinní gan, Fúnkẹ́ fún ní snob ni. Fúnkẹ́ náà jẹ́ nǹkan tí ò like kí wọ́n máa pe orúkọ ẹ̀ sí rádaràda. No matter what, Fúnkẹ́ náà kò like ẹ̀. Let me give you guys a short gist tí mo ti mọ̀ ń pa ìtìpẹ́. Nígbà tí wọ́n ní wọ́n fẹ́ ṣe monetization, tí monetization yẹn ń ṣe kí ló ti ń pè, tí Nàìjíríà ò tí ì ní monetization nígbà yẹn, UK ló ní monetization and abroad, all these. Èèyàn kan through èèyàn kan, wọ́n wá mú Tóyìn Abraham wá bá èèyàn tí wá ń bì, Frank Balẹ̀, ipe ó máa bá ṣe monetization ẹ̀. Ìjọ tí wọ́n máa ní first conversation tí ẹni tí Frank dárúkọ ara ẹ̀, ibi tẹ́tí máa mọ̀ pé these people are social media people, they are fracas people. Ó ní orúkọ yẹn, ó sọ fún Frank, ó ní orúkọ yìí sound familiar sí orúkọ tóun ti ń gbọ́ ní orí Facebook lọ́dọ̀ Esabod. She didn't come back for the monetization. Hello? Tóyìn sásàlà fẹ́mi ẹ̀. This was like 2-3 years back. Or yeah. Ó ní orúkọ yìí òun ti gbọ́n bì kan. She didn't come back kò torí pé owó tóun fẹ́ rí ń bẹ̀. She didn't come back. Ó sá àsálà fún ẹ̀mí ẹ̀. Because if Esabod eventually heard that pé Frank Balẹ̀ ló bá ṣe monetization, ó máa bully ẹ̀. Tóyìn sá. She didn't come back. Ẹ jẹ́ kí n wo bí a mo lè get èèyàn mi lórí fóònù. Kọ́ wá confirm ẹ̀. Ó sá. Because she does not want controversy. And that's the same person. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn náà ni Fúnkẹ́ náà. Ń bọ̀.
Fúnkẹ́ náà like kí wọ́n máa pe o, kò ń ṣẹran rírọ̀ o. Fúnkẹ́ ò ń ṣẹran rírọ̀ o. Fúnkẹ́ ò ń ṣẹran rírọ̀ o, bọ̀ kò like kí rèdèrèdè rẹ́dẹ̀rẹ̀dẹ̀ kó rà wọ́n. Ok, bóyá wọn ò sí online. Kò ń ṣẹran rírà, kò ń ṣèyàn tó gba rédèrèdè, kò ń ṣe, but ó mọ bó ṣe máa ń respect ara ẹ̀. Ẹ lè bá orúkọ ẹ̀ níbi wọ́n ń ṣe chọ̀chọ̀chọ̀, wọ́n ń dá sọ́rọ̀ tí ó kàn wọ́n. Ẹ lè bá Fúnkẹ́ ńbẹ̀. Fúnkẹ́ was ní party tí wọ́n ní wọ́n ṣe ní Tanzania. Fúnkẹ́ Akíndélé ó wà ń bẹ̀ láàárọ̀ nígbà tó ṣe àwọn Muslim kìíní yẹn, kí ló ń pè reception yẹn. Moment tó gbọ́ wípé olójú dúdú ó dé, ó súnra kì. Ẹni kó lójú dúdú produce ibi tó ti bá ya fọ́tò, kò ṣẹlẹ̀. Fúnkẹ́ Akíndélé ò make ara ẹ̀ available. Kò ṣe pé kò lè bá ya fọ́tò, ṣùgbọ́n kò fẹ́ orúkọ ara ẹ̀ níbi rẹ́dẹ̀rẹ́dẹ̀. Self-respect. Kò fẹ́ orúkọ ara ẹ̀ níbi rẹ́dẹ̀rẹ́dẹ̀. Àwọn tó ń jà kọ́ máa sọ, kò fẹ́. Ó avoid nǹkan bẹ́ẹ̀ yẹn pé kó ṣẹlẹ̀ láàrin òun àti Esabod. They were in the same space. They were in the same space. But Esabod cannot produce ibi tó wọn àti ẹ ti jọ ya fọ́tò níbi tí wọ́n ti jọ wà ní space kan náà. Fúnkẹ́ respect ara ẹ̀ ni. Queen mother wọn, wọ́n ní èèyàn pààyàn, ẹ wá ń di ọlọ́pàá lọ́wọ́ mú láti ṣiṣẹ́. Ohun tẹ play síta ni o, agbórúkọ ẹ o. Yes, we heard it. So I didn't make this up. Níbi tí wọ́n náà ti pa èèyàn mẹ̀kúnnù, wọ́n pa. Ẹ̀yin wá ń sáré pé kí mẹ̀kúnnù má gba justice. And then you want to come to the public and tell us that you are an activist. Activist my foot. Activist my foot. We will watch this till ibi tó máa já sí. Ibi tí gbogbo ẹ̀ máa já sí. Àfi ká má gbọ́. We will create our own awareness. Èèyàn ló mú yàn mọ̀yàn. Bẹ́yìn bá mọ ST, àwọn tó mọ ST níbí báyìí náà wà. Bẹ́yìn bá mọ ST lọ́dọ̀ yín, àwọn tó mọ̀ tó ní one on one pẹ̀lú ST náà wà ń bí, tó yẹ pé by it's just one call. So ayé ò sí fẹ́yàn kan. The world does not revolve around you guys alone. Ẹ̀yin ẹ sọ ẹni pé kọ́ pé òkè ọwọ́ ẹ̀ wà ń bẹ́ẹ̀. Anybody tó bá jẹ́, kò sí bó ṣe lè tóbi tó ní Nàìjíríà, we will call their attention and tell them the truth. Wípé tó bá ṣẹlẹ̀ sọmọ yín, would you say n tẹ́ ń try láti ṣe ń sìn, would you allow anybody to do it tó bá ṣẹlẹ̀ sọmọ yín? Kọ́ wá dájọ́ yẹn. Anybody, kó jẹ́wọ́ pastor, kó jẹ́ anybody tó bá fẹ́ pervert the course of justice pé kọ́rọ̀ yìí kó má ṣe kinní kan kinní kan kinní kan kinní kan pé kinní ni. Anybody who will call their attention to the truth. Orí ẹ̀kẹ́ǹdẹ̀ ni wọ́n ṣe fọ́mọ lọ́mọ.
Orí ẹ̀ kẹ́hìndé. Just by Bàbá Ìjẹ̀ṣà sọ pé à òun ò mọ ohun tóun ṣe fún Ìyábọ̀, Ìyábọ̀ èèyàn òun ni, wípé ìgbà kan wà tóun ti lọ sí ṣọ́ọ̀bù ẹ̀ rí tó yẹ pé àwọn ọmọ ẹ̀, they were still minor, tó fi ṣọ́ òun tó lọ ra súyà, ó gbéná jẹ. Ó ní, "Don't use my children for your cheap bait." Ó gbéná jọ, just reference. Ọwọ́ á ní ọmọ mẹ̀kúnnù kú, ìwọ ní kó má gba justice. Make it make sense. Why are you having selective activism? Ajá mọmọ tiẹ̀ fún lọ́mú. Why are you having selective activism? Ó ní à èèyàn òun ni òun tiẹ̀ wá mọ bó ṣe wá di all of a sudden tó wá doníjà láàrin òun àti ẹ̀, wípé ìgbà kan wà tó ń gbé ọgbà tóun gba ṣọ́ọ̀bù ẹ̀ kọjá, ó ti fi àwọn ọmọ yìí ti òun rí, pé tó bá jẹ́ pedophile lòun ní pé àwọn ti fa àwọn ọmọ ẹ̀ ṣọ́ òun rí. Ó ní, "Don't mention my children in your cheap bait." But the same you that you are fighting for your own children, you are indulging someone. Orúkọ ẹ jáde ń bẹ ni o. Tó bá ní ẹmọ evidence wá, evidence pọ̀ o, na water o. Gbogbo ohun tẹ́yìn àwa ti gbé o àti ká nǹkan wa pamọ́. So we didn't just make this up in our head. We are speaking according to what we saw on social media. We didn't make this up. If you can fight and get angry just by mere referencing of your children name, then they are telling you that somebody died. This person was used as a tool, as a bait for a fight. In case you don't know, maybe you have been told otherwise. Maybe you have been told otherwise. Lies. She was used as a fight, as a war tool until her demise. They want to use her to fight another person by compromising her care. So, you're having selective activism. Tó bá sweet yín, ẹ pọ́nlá. Tó bá jẹ́ titi yín, ẹ kick against ẹ̀. Ṣùgbọ́n tó bá pẹ́ fẹ́ intimidate mẹ̀kúnnù, ẹ fẹ́ fọwọ́ ọlá gbá mẹ̀kúnnù lójú, ẹ kó sábẹ́. Ṣùgbọ́n titi yín, ẹ ó dàn, ẹ jẹ́ ń sáré gbé call èèyàn mi. Ẹ hold on o. So èèyàn mi yẹn ni mo ti gbé wọlé yìí. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọn ò sí lórí show mi, mo dẹ̀ ti pè wọ́n tẹ́lẹ̀. So bàbá, ṣe mọ̀ pé ìgbà kan ẹ sọ fún mi pé wọ́n mú Tóyìn Abraham wá pé kí kẹ́ bá ṣe monetization, kí Nàìjíríà tó ní monetization gbà yẹn, àbí?
Yeah, that's correct. Yeah.
Ṣé ńgbà tẹ́ni yẹn wá sọ pé ó dà bóun ti gbọ́ orúkọ yìí rí níbì kan, ṣó padà wá bá yín?
No.
Ó sá.
No, because èmi try láti sọ pé wẹ́ wípé bóyá Esabod nìkan náà mo tó máa ń dárúkọ mi, tó máa ń dárúkọ mi.
But then kò padà.
Very good.
So
Kó padà wá.
That was it.
Ẹ ṣé. Ẹ ṣé, thank you.
Bye bye.
Bye. Tó bá jẹ́ni tó nífẹ̀ẹ́ owó, tó wò pé I don't care whose ox is God, á lọ now. Ìwọ mú gbogbo àwọn tó ń bá colleague ẹ, ó mú wọn, ó kó gbogbo wọn sábẹ́. Àwọn tó ní controversy, ó kó wọn sábẹ́, and you don't want your name to be mentioned. Ṣé you dey whine èṣù ni? She didn't go back there. Ó ní òun máa ń gbọ́ orúkọ yìí ń bì kan. Kò padà lọ fún monetization yẹn because she does not want trouble. Tó bá nílé yìí ọ̀tá colleague ẹni, wàá mú sábẹ́. Tó bá nílé ọ̀tá colleague ẹni, wàá mú sábẹ́. Tó bá nílé ọ̀tá colleague ẹni, wàá mú sábẹ́. O dẹ̀ ní òfé ṣù lábúlé. Baálẹ̀ ń tagbó, ìyàwó ẹ̀ ń tó gògóró. O dẹ̀ ní òfé ṣù lábúlé. Ṣé you dey whine èṣù ni?
Ẹ wo, mo ní call ni, ẹ má bínú, ẹ jẹ́ ẹ máa lọ. How many minutes online? Ó dàbí, ah, ẹ jẹ́ ẹ máa lọ kí n sùn díẹ̀. Ẹ jẹ́ ẹ máa lọ, mo ti pẹ́ báyìí, ó ti ṣe díẹ̀ tí mo ti pẹ́ lórí fún. So whoever that is trying to pervert the course of justice, they should kọ́ fojú wọn hàn and let's see if it's going to end well. Mi ì rí rí, ṣùgbọ́n tó bá gbé agolo ìrẹsì ẹyọ kan lọ, wà ní kó gbé obituary ẹ̀ dání. Mi ì rí rí, wà tó bá ṣe ìrẹsì agolo kan, wà ní kó gbé obituary ẹ̀ dání. Ìjọ tó fẹ́ wá fi ṣe bámbí ńlá lórí social media, she is enjoying under our charity. Ìjọ tó dá padà, o update public. Ìjọ tó kú, o update public. And you say you don't have anything to answer. Ṣé you dey whine èṣù ni? Ó dàbọ̀ guys, a bá yín sọ̀rọ̀ later. Bye bye.